Bàbá Gbàgede, ṣé ń lọ party ni?
Ó fìmílẹ̀ o.
Ah!
Tọ̀tọ̀rí Ọlọ́run, fìmílẹ̀ o. Wo, mo láṣẹ oúnjẹ máa ṣàṣe dúpẹ́.
Mẹ́nu jọ wà.
Ẹ àwọn wà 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 wò. Mo ti rán wọn ní ògùnfe, a máa ṣe àjọyọ̀. Finally, àárín wọn ti dàrú.
Ẹ̀rọ ìyà ńkọ́, bàbá?
Ẹ̀rọ ìyàwó abẹ, ẹ̀rọ ìyàwó abẹ wà láyé. Wo, àṣírí wọn ti tú. Ọgbọ̀n ẹnìkan wà láàrin wọn, Adéníkè Òfin, òun fi wọn gidi, orúkọ rẹ̀ rò. Òfin rẹ̀ jẹrẹ sọ́lẹ̀mù rẹ̀, ó wá fi wọn bí ó kàn táṣìírí Dúpẹ́ ní.
Àbóhùn gan bọ̀ wá jẹ́rọ ìyà.
Ó sì ń bọ̀ l'Abẹ́òkúta, ó bọ̀, ó sì bọ̀ wà jọ ìwà. Ó tiẹ̀ ti ń sọ̀rọ̀ sí bàbá Bánjí Akíntóyè. Ó pé káwọn bá gba Yorùbá Nation, bàbá Bánjí Akíntóyè náà ń bọ̀, òun náà máa wà nínú wọn. Ó ti wá sọ fún Dúpẹ́ lẹ́sẹ̀ ìpè, Dúpẹ́ ò gbẹnu rẹ sọ́hùn, ìwọ nìkan kárò fẹ́ gba Yorùbá Nation. Yorùbá Nation ṣe fún gbogbo, kò ṣe fẹ́ nìkan, gbogbo dédé wa pátá lè Yorùbá Nation wà fún o. Lẹ́nìí lẹ́nìí máa fẹ́ jẹun kú.
Ẹ ẹ
Eléyìí máa fi ṣe jollof rice, eléyìí máa fi ṣe white rice, brown rice, coconut rice, gbogbo rice ayé rẹ̀ máa ṣe síbẹ̀.
Báwa. Báwa. Báwa.
Mo ti rán wọn lókùfe, mo ní kí wọ́n bá mi po ògùfe. Ògùfe má jókòó bá pẹ̀tẹ̀pẹ̀rẹ̀ ǹjẹ́ màmá yàtọ̀ rẹ̀ jẹ́. Tó bá pé kí ló wà fàgẹ̀rẹ̀ máa pọ̀ orí mi rè sọ́rẹ́ ẹ bá wí fún wọn tẹ́lẹ̀ pé kí Dúpẹ́ panu mọ́, ó kọ̀ pé òun ò lè panu má ṣìírí rẹ̀ bá tú lówó bá dáàrin wọn lẹ̀. Ẹ wo àárín yóò ní ìbò.
Pounds ni.
Tàbátí àdàrà.
Pounds lọ ná àbí dọ́là?
Pounds, pounds, pounds rẹ̀ Dúpẹ́ ná pounds sterling, wọ́n kàn ná pounds sterling bó ṣe wù. Ọlọ́wọ́ wo, ìyàjẹ́ pàṣẹ mọ́ lọ́ọ̀ṣì mọ̀ wọ́n lára. Ó dùn ọmọ tí Dúpẹ́ tún ṣe. Dúpẹ́ bá là mú ẹ̀yìn black cat, black cat bí black lion àbúrò.
Gómìnà ló.
Gómìnà Ògùn State.
Gómìnà Ògùn State.
Òun ló fẹ́ fi ṣe president lẹ́sẹ̀ yìí. Ó ti gbọ́ tuntun black cat.
Bẹ́ẹ̀ni.
Òun ló rọ́pò sóyẹ kó ya wèrè bẹ́ẹ̀. Wọ́n ti ju sóyẹ kó ya wèrè, wọ́n ti gbá sẹ́gbẹ̀ẹ́.
Wọ́n ṣẹ́ẹ̀kì màmá.
Ọlọ́wọ́, mo rẹ́rìn dọ́bà kẹ́yìn. Ẹ mọ̀ kéèyàn bá rò pé wéyà orí ìwà dàrú níbi níbà wà tí ń sòdodo ọ̀rọ̀ wọn á pé bá kọ̀ wo ẹ̀jẹ̀ kúláwùsù yà kẹ́ẹ̀bà tètè máa wá bọ̀ lẹ́sẹ̀ kẹ́ wá jọyìn the true Yorùbá Nation. Ẹ máa lulẹ̀, Dúpẹ́ tí lulẹ̀ o. Wo sórí wà bẹ́ẹ̀ bá fi sí. Mo ń bọ̀, mo ń bọ̀ gbó. Ó yá, bá fi. Ìlú yẹn lè márùn wọn pa. Tó rojú àyè ká bá wọn wèrè sílẹ̀ kọ́wọ́ kó fún wa káwa pẹran tó bá yọjú. Tó rojú àyè. Ah, mo ti wọlé, mo ti fa tàbátí àdàlè Dúpẹ́ lórí ní 1,000 1,000 tàbátí àdàlè mo fa lè Dúpẹ́ lórí. Ṣóhun àárín wọn máa dàrú níṣẹ́ ẹ̀ wo, àfi tó bá jórí òdodo rẹ̀ wà, kó bá jórí irọ́ ni, ó di dandan, ó di dandan, ó di dandan, ó di dandan. Àfi kí kò bá sí Ọlọ́run mọ́ lókè. Ẹ̀yin lánú pàkà, ẹ̀ ń bú bàbá Bánjí Akíntóyè, ẹ lánú pàkà, ẹ̀ ń bú Sunday Igboho, ẹ kó lè ní ẹ kó jà yìí láyé, ẹ kó jà yìí lólè, àṣẹ ìgan rẹ̀ ń jalè. Dúpẹ́, àṣírí rẹ̀ tí tú, àṣírí Dúpẹ́ tú o. Ẹ bá pé kó dédé èèyàn, ó yá, ó yá, ó yá, ẹwà gbọ́, ẹwà gbọ́, ẹwà gbọ́rọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ó yá, ẹ máa ṣíà fídíò yìí, ẹ máa ṣíà rẹ o. Mo tún ti gbé mi dè kí n kò bá kú gbọ́ ìní wá wí. Ẹ ti wà pé mi rè gbélé gbọ́, ẹ ò tún ti ṣẹlẹ̀, ẹ wà gbọ́. A ṣe àṣedédé wuyà ṣe líbí aṣọ ń káwọ̀ lára.
As e dey sweet us o, e dey pain dem. Ebi ò tètè fura, ebi tètè mọ̀ pé àṣẹ gbogbo ń tàṣe ni wọ́n rí. Ẹ má sọ fún yẹn o, àṣírí Dúpẹ́ ti tú gan o. Wọ́n ti ń fún jẹ gan gidi seriously o. Ọlọ́run máa dàárín wọn rú ni. Ó ti dandan káàrin wọn dàrú. Káàrin wọn kò bá dàrú, báwo ro òdodo ṣe fẹ́ délẹ̀? Àṣírí ti tú lẹ́sẹ̀ pé níṣe ni wọ́n fi interim, wọ́n fi ń gbé wọn gèje ni. Àṣedédé ń ya ṣe níjẹta ẹ̀ dédé rẹ̀ ni wọ́n ń rí. Arákùnrin kan wá dìde, ó wá bẹ̀rẹ̀ sí ní takú pé kí ní dé yìí Adéníkẹ́ má sọ̀rọ̀ bá kí ló dé gan? Ó ní gbogbo tó ń sọ yẹn, ó ní ṣe ni àwọn kan lọ fi wáṣẹ lẹ́yà lórí program náà, ẹ yé sọ̀rọ̀ síta mọ́ náà, kíní kan náà. Nìyẹn náà bá tún dìde, nìyẹn náà bá fún tán. Ìgbà tádéníkẹ́ sọ̀rọ̀, ẹni tó bá wo fídíò tí mo ṣe lọ́sàn-án yìí, ẹ gbọ́ Dúpẹ́ Onídọ̀tí ń bẹ̀ níbi tó ti ń sọ pé k'anybody má tiẹ̀ worry mọ́ o, àsọ date tá fẹ́ gbé interim wá mọ́. Mo ní a kí ló dé? Ebe ní before May 29 lẹ fẹ́ gbé interim wá. Kódà àwọn adelé yín tí wọ́n ti ready láti fi hàn yín pé n tí mo sọ last week pé Dúpẹ́ kàn fi interim yẹn, ó kàn fi ń dè wọ́n mọ́lẹ̀ ni. Àṣírí yẹn wá tún sìn, àwọn yẹn ti wá ń takù ẹ̀. Ọjọ́ wo ni interim náà máa ṣẹlẹ̀? This woman has the guts láti jáde síta láti máa sọ fún wa pé k'anybody kó má bẹ̀ òun léèrè interim mọ́. Ó tiẹ̀ wá personalize Yorùbá Nation bí ẹni pé ó jẹ́ family entity ẹ̀, a single soul. Kódà òun ló fẹ́ máa control the whole country, kódà òun ló máa máa control president country yẹn pàápàá. Ṣe rí pé ẹ̀jẹ̀ ti tá sọ́pọlọ ẹ̀ now? Mo sọ níjọ́ yẹn pé woman kan wà nínú wọn tí mi expect pé kó join wọn because she's very very intelligent. Àtijọ́ ń bọ̀ látàyè gbàgede mọ̀. Madam Adenike, obìnrin yẹn ló ń takù wọn, ló kọ́kọ́ sọ ní fídíò tí mo play jọ Saturday. Woman yẹn ló ṣe voice note tó fi ń takù Dúpẹ́. Ọ̀rọ̀ yẹn, torí pé mo gbé jáde, mo wá fi ṣe yẹ̀yẹ̀ ń bí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ti ń takù woman yẹn nínú group? Dúpẹ́ kan, Dúpẹ́ gan jáde. Ẹ̀yin tẹ́ bá wo fídíò ọ̀sán yìí bọ̀, fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ wo fídíò ọ̀sán yìí, màá ní kán play díẹ̀ nínú nǹkan tí Dúpẹ́ sọ. Èsì tí ọmọkùnrin yẹn wá fi lé lórí wípé ẹ yé sọ̀rọ̀ jáde síta mọ́, ìtẹ́ ìsọ yẹn, ó kú kó dárúkọ bàbá gbàgede mọ̀. Ìdí nìyẹn tí mo tún fi ṣe yẹ̀yẹ̀ wọlé lọ́sẹ̀ yìí ó. Mo ti plan ẹ̀ pé ṣé ẹni bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ní ṣoògùn kà mọ́, ẹni máa jẹ́wọ́ ò ní gbọ́. Mo ti plan ẹ̀ pé màá máa ṣe normal program mi ní máa ṣe yẹ̀yẹ̀ mọ́. Àmọ́ mo rí pé ọ̀rọ̀ wọn yẹ̀yẹ̀ rò gbà, àfi ká fi wọ́n ṣe rẹ̀rẹ̀ kó àṣeyẹ̀yẹ̀ yẹn, àṣọ ń dùn wọ́n, àṣọ ń wọ̀ wọ́n nínú iṣan. Ẹ gbọ́ voice note ọmọkùnrin yẹn, ó kú kó dárúkọ pé ìtẹ́ ìṣe bàbá gbàgede mọ̀ fi yín ṣẹlẹ́yà. Torí ẹ̀ ni mo sọ pé máa fẹ́ jẹun kú lẹ́nu, máa jẹun dédé rice ni máa jẹ lẹ́nu. Tó arákùnrin yẹn, woman yẹn, ó tún challenge ẹ Dúpẹ́. Ẹgbẹ́ sì ti Dúpẹ́ fún woman yẹn kákànbọ̀ díẹ̀ nù ẹ̀ bá ń play ẹ̀.
Ká jọ, ẹ jẹ́ ká ṣọ́ra gidi. Ibi tó dé yìí, ó ti kúrò ní wọ́n ní wọ́n pè, kò sí wọ́n ní wọ́n pè mọ́ bẹ́ẹ̀ o. Ká Yorùbá Nation ti wá sí ìpìlẹ̀ yàrá àtìlẹ́yìn Ọlọ́run. Bó ṣe wà ní ẹ̀kọ́ yí padà lágbára Ọlọ́run. Àní sọjọ́ bá ṣe sọ tẹ́lẹ̀, ẹ̀kọ́ máa gbọ́ látọ̀dọ̀ àwọn media wa yàrá àtìlẹ́yìn Ọlọ́run. Bó ṣe máa wà ní ẹ máa gbọ́, ọ̀dọ́ wọn lè máa ti gbọ́ this time around. Ẹ bá dẹ̀ máa gbọ́, wọ́n máa sọ fún yín pé yes, ìmúṣẹ ni, ìṣe bá a fẹ́ ṣe ó ti ṣẹlẹ̀. Bó ṣe
Ah, ìyá yìí kàn ń gbá àwọn èèyàn lọ́n tiẹ̀ ni.
Àtẹ̀yìn náà ló gbọ́ náà.
Now, ṣé ń gbọ́ Dúpẹ́? Ó ní àwọn ò tiẹ̀ wá sọ date kan mọ́ báyìí pé date kankan ni interim máa wáyé. Ó ní tẹ́ ẹ bá máa gbọ́, ẹ gbọ́ through media wọn. Àwọn wo ni media wọn? Àwọn Black Ant. Ní tó ṣe ni pé ó ti pín group. Àwọn loyalist ẹ̀ torí pé wọn ò takú òun tó ń tẹ̀lé bíi dọ́dọ̀ àwọn yẹn, gbogbo wọn yẹn dẹ̀ ló ti fi sípò, ló ti fi sí state governors kiri.
Àwọn yẹn ló ń tẹ̀lé, àwọn yẹn ló wá kó sí group kan sìn. Àwọn sọ yẹ kó ya wèrè bẹ́ẹ̀, àwọn Sister kẹrẹ Níkẹ́ yẹn àtàwọn míì bẹ́ẹ̀, ó ju àwọn dànù sí group kan. Ìyẹn ní Sister Níkẹ́ yẹn sọ ní last week pé tó bá tiẹ̀ yọ òun, òun gbọ́ yẹn bọ̀kẹ́ máa lọ form group kan bì kan. Àwọn yẹn nìyẹn. Ó wá sọ sí wípé àwọn group tóun form yẹn o nìkan ṣoṣo ni wọ́n lè sọ date tí interim máa jẹ́. Àwọn ni wọ́n máa sọ fún yín, because people have started tackling her now. Ìjọ wo ni interim máa jẹ́? Wọ́n ti get, àwọn èèyàn ti get ṣẹ́rí tá à ń ṣe. Mo ṣe gbà ní pé it is very very effective now until tí group rọ́ tó kójọ yẹn tó bá dàrú débi pé à lè face reality tiwa, à lè máa bá nǹkan tá à ń ṣe bọ̀ tẹ́lẹ̀. Ẹ wo process tí bàbá Bánjí ń gbà tẹ́lẹ̀. Could you believe pé bàbá yẹn went as far as to send letter sí Mr President l'Abuja? Wọ́n pè ní first and second major tó send ẹ̀ sí máa yẹn dẹ́ acknowledge pé òun ti rí èèyàn tó ti báṣẹ́ dé level yẹn. Wọ́n ti send letter ẹ sí United Nations kí Dúpẹ́ tó dé rárá ní gbogbo àwọn nǹkan tí mo sọ. That was 2021. Dúpẹ́ wá dé all of a sudden, ó mú gbogbo ẹ̀, ó dà lórí rú, ó tún wá ń parọ́ àdápamọ́ àwọn bàbá yẹn. When she said so, ẹgbọ́n nǹkan tó sọ last, ó wá sọ pé ẹnikẹ́ni kò lè rí nǹkan kan ṣe nínú ẹgbẹ́ tàwọn yìí o, àfi kó lọ through Black Lion, otherwise kò lè rẹ́ni tí ì ṣe. Ṣe ẹ ti dé? Ẹ ti rí bẹ́ẹ̀? Ẹ ti dé bẹ́ẹ̀? Ó dẹ̀ má worry, ẹ máa wá máa play bẹ́ẹ̀ later. Ńgbà tó sọ bẹ́ẹ̀ yẹn, Adẹ́nìkẹ́ again, ìyẹn náà tún takò ẹ̀. Ṣe ráwọn kan ti wà ń sìn tán ti bẹ̀rẹ̀ sí ní takò authority Dúpẹ́? They have now been tackling our authority because àwọn táwa ń sọ yìí, ó jẹ́ kójú àwọn ẹni yẹn náà máa là pé ẹ gbọ́, àwọn arábí olè ní wọ́n. Èyí tí boy yẹn sọ lé nǹkan tí sister yẹn sọ, ẹ kọ́kọ́ gbọ́n tí boy yẹn sọ ná, ẹ padà wàá gbọ́ èsì tí sister yẹn fún. Àṣírí kan tú nínú èsì yẹn. Mo sọ láàárọ̀ yìí, ẹ̀yin tẹ́ wo fídíò mi láàárọ̀ yìí, wípé occupy tí wọ́n occupy, níbo ni wọ́n gbà? Kí wọ́n mú just 100 meter square ibi báyìí níbi tọ́jà wa nìkan ti gbà o nígbà tá a ti ṣe occupy o, kàn sọ fún wa ibi tán gbà. Torí tó dé mi lójú, the last time I check, gbogbo ilẹ̀ Yorùbá pátá ni wọ́n ti conduct election tó lọ 2023 yìí. Ṣé bíbí ṣe ló yẹ kí government Nàìjíríà kí wọ́n yẹ ibi táwọn Dúpẹ́ ti gbà, ó yẹ kí wọ́n yẹ sílẹ̀ ní pé no, Yorùbá Nation ló ní bí wọ́n ti gbà bẹ̀, káwa dẹ̀ dìbò sí ibi bó ṣe yẹ kó rí nìyẹn. Now I was now asking her, ẹ mú ibi tẹ́ ẹ ti gbà wá nínú occupy yín, torí gbogbo wọn ń ṣe pè sí fún bàbá Bánjí pé bàbá yẹn waste time, bàbá yẹn ò ṣe kankan. Ìyá Dúpẹ́ tó ti wá ṣe dáadáa, tó ti ṣàìmọye lára àìmọye nǹkan tó ṣe ni kó ṣe occupy. Occupy yẹn, ibi mélòó náà ti occupy kà gbọ́? Ṣé police station náà occupy ni? Stadium náà occupy ni? Secretariat àti governor kan ni wọ́n occupy ni? Airport náà occupy ni? Army barrack? Tó dé gbogbo ibi tán lọ ń gbà ẹni, ibo náà occupy kàn jẹ́ àgbọ́? If not that they are wasting their time. Woman yẹn wá táṣìírí pé £40,000 ni wọ́n sọ pé àwọn jẹ́ àwọn nígbà tó ń ṣe occupy. Gbogbo àwọn dẹ̀ làwọn dáwó yẹn fún wọn. Bá ń play máa yẹn àti woman yẹn.
Ẹ káàárọ̀ gbogbo ilé, mo kí gbogbo ilé lápapọ̀, mo kí everybody. Màmá wa Adékúnlé Cole, ẹ ti ń take ọ̀rọ̀ yìí, ẹ ti ń take it personal, ẹ ti ń take ẹ ti ń gbé lọ too far, ẹ ti ń gbé lọ jù. Nǹkan tá a sọ kọ́ lẹ̀ ń sọ yìí. Ẹ gbọ́, lẹ gbọ́ VN tí mo sọ yẹn, ẹ lọ gbọ́ dáadáa. Nǹkan tá a sọ kọ́ lẹ̀ ń sọ yìí. Nǹkan tí mo mean tí mo ń sọ kọ́ ni mo nǹkan tí àwọn tó yé nǹkan tí mo ń sọ ó yé wọn. Ṣe ẹ sàn? Mo sì ń repeat ẹ lórí issue mi ì fẹ́ mọ̀ because I'm not in that gathering. Mi ní láti mọ̀. I'm just trying to bí n pé àjọ wà lórí race kan náà ni, àjọ wà lórí struggle yìí náà ni, more or less. Ọ̀kan lè jù kan lọ, mi ò lè quantify bóyá bó ṣe lè rí. Èmi dẹ̀ bí pé kankan jù kan lọ. Gbogbo wa náà àjọ ń ṣiṣẹ́ kan náà sórílẹ̀-èdè. Ó sì lè pọ̀ sí sọ síbì kan, ẹ̀yin kan sì lè máa ṣe ń sìn kò bọ̀. Gbogbo nǹkan tẹ̀yin kan náà sì ń ṣe ẹ̀ náà, àwa kan náà lè ṣe máa padà hand over fún, because ẹ̀yin tẹ́ wà lọ́hùn náà ẹ̀ ní wá síbí.
Ṣóyè yín? Àwa náà lè ṣì máa hand over fún. Ẹ jẹ́ ká fi side yẹn lẹ̀. Nǹkan tí mo sọ kọ́ lẹ̀ ń sọ. Ẹ ti ń take it too personal. You always.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká listen sí tíbọ̀ yìí tí máa yìí sọ. Máa yìí ní even gan gbogbo tẹ́ ẹ lẹ́ẹ̀ ṣe yìí, àwọn táwọn wà Nàìjíríà lẹ máa tì sí, lẹ máa forí ẹ̀ kó. I've always been saying it wípé ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn blindly, these people are there in abroad, wọn ò ní báyìí wálé wá ṣe interim. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà tẹ́ tẹ̀lé wọn lẹ máa forí ko. Fortunately today this man confirm it. Bá mi tún sọ, máa bá play.
Papọ̀ náà lè ṣì máa padà hand over fún, because ẹ̀yin tẹ́ wà lọ́hùn náà ẹ̀ ní wá síbí. Ṣóyè yín? Àwa náà lè ṣì máa hand over fún. Ẹ jẹ́ ká fi side yẹn lẹ̀. Nǹkan tí mo sọ kọ́ lẹ̀ ń sọ. Ẹ ti ń take it too personal. You always take issues personal. Mo kàn sọ fún yín pé tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin ẹ̀yin ìgbìmọ̀ tẹjọ́ ń you know tẹjọ́ ń organize nǹkan láàrin ara yín, ẹsẹ̀ mi ìtẹ̀fẹ́ mọ̀ nǹkan yóò kó ṣẹlẹ̀. I don't just want to know. Mi ìfẹ́ mọ̀, mi ìtẹ̀fẹ́ mọ̀. Whichever nǹkan yóò kó ṣẹlẹ̀ láàrin ìgbìmọ̀ tẹjọ́ ń ṣe ìgbìmọ̀, ẹjọ́ fi mọ Ọlọ́run. Ok, kí ni reason sìn tẹ̀sẹ̀ wá? Kí ni reason tẹ̀sẹ̀ wá gbé síta, tẹ̀fẹ̀ dára yín síta, tí wọ́n ti fi ń ṣe program kákàkiri, tó ti tàn kákàkiri ayé? Kìdẹ̀, what's the essence? Kí ni reason tẹ gbé wá síta? Ẹni ẹ fẹ́ ká mọ̀ díẹ̀, ẹ rojọ́, ẹ fẹ́ kí anybody mọ̀. You don't want anybody to know, you don't need it, but nobody care to know.
Ìjọ ojú mi káyé rí mi jọ. Ẹ máa gbọ́ ọmọkùnrin yìí o, èmi ló ń bá wí bí o. A ní mò ń fa àwọn ṣẹlẹ́yà, mo dẹ̀ mọ̀ torí ẹ̀ mo tún ṣe ṣẹlẹ́yà àwọn wọlé lénìí, kó tún rélé náà, kó tún gbé, kó tún rí i pé orí àwọn tún dàrú sí i. Má máa fi yín ṣẹlẹ́yà ọtí torí yín bá pé tẹ́ ẹ bá padà síbi tó yẹ kẹ́ ẹ padà sí, ó yá, máa gbé lóṣù.
Ta ẹni ẹ fẹ́ ká mọ̀ díẹ̀, ẹ rojọ́, ẹ fẹ́ kí anybody mọ̀. You don't want anybody to know, you don't need it, but nobody care to know and I don't want to know. Nǹkan tí mi ò bá belong, mi belong, but àjọ wà lórí race yìí ni. Ẹ jẹ́ ká máa wà careful lórí information. Information lélẹ́yìí, dispute lélẹ́yìí. Eléyìí ò ń ṣe ìwà ìbàjẹ́, kì í ṣe pé wọ́n kówó jẹ. Mi ìdẹ́fẹ́ mọ̀ kan yóò nǹkan yóò nǹkó ṣẹlẹ̀ náà. Ẹ keep ẹ̀ sáàrin yín bẹ̀, ẹ keep ẹ̀ sáàrin yín bẹ̀. Ẹ yé máa gbé information kákàkiri, information yé máa fly kákàkiri. Gbogbo eléyìí tẹ́ ti ń ṣe yìí sí distraction lẹ́fín cause. If you people don't know, distraction lẹ́fín cause, distraction òun lẹ́fín cause. Kò sí nǹkan tó ju báyìí lọ ju distraction lọ. Ẹ dẹ̀ ṣọ́ra kó má gbára yín wọlé. Ẹ ṣọ́ra kọ́ta gan má gbára yín wọlé. Distractions ní àwọn nǹkan tẹ́ fi ń cause. Ìyẹn là ń sọ fún yín, ìyẹn làwa kan ń rí tá à ń sọ fún yín. Ẹ gbàgbé Yorùbá Nation kọ́, Yorùbá struggle ikọ́ ni first thing táwọn akọ́kọ́ ṣe. Lot of things làwa ń ṣe. Ẹ gbàgbé pé èèyàn kan gbé níbì kan, èèyàn kan gbé ògbé níbì kan, ìyẹn kọ́ la fẹ́ jẹ. Ibikíbi yóò ká anybody gbé, ilé làbọ̀ sí mi oko. Ibikíbi yóò ká anybody gbé lórílẹ̀‐èdè ayé, ilé làbọ̀ sí mi oko. So anybody, ibi tó ní kálukú náà wà náà, anybody náà live life, anybody náà live life ẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Gbàgbé bóyá kíní kan kíní kan, kò sí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe níbikíbi yóò nǹkan tí máa ṣe. Ẹ lè wá sí ìlú yìí, kẹ wá sí ìlú àwa táwa ìlú yìí náà lẹ ń gbé bọ̀. Gbogbo nǹkan náà tẹ bá ń dáná, àwa táwa ìlú yìí náà lẹ ń dá sí lọ́rùn. So nǹkan tá à ń sọ fún yín ni pé any information tẹ bá ti mọ̀ pé kò lè rí ta, kò sí nǹkan mi ìfẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin yín. Kò síbi tí ní every society tó bá wà, there must be conflict. Any society, any reputable society, any you know any perfect society, there must be conflict. Tí o any society tó bá ti sí conflict, any gathering, any àwùjọ, an association ni, anything ní ìkànnì ní group ní club ní anything, tó bá ti sí dispute, tí ó ti sí conflict, ibẹ̀ yẹn ò ṣe society gidi. So ẹ máa jà, ẹ máa tún rẹ́ náà ni. Omi máa rú, tó bá yá omi máa sílẹ̀, ẹja tuntun máa wẹ̀. Ẹ máa jà, ẹ máa tún rẹ́ ní nǹkan kíkan yóò kó ṣẹlẹ̀ láàrin yín. Ẹ fi jọ ọmọ Ọlọ́run, ẹ má máa gbé secret yín wá síta kọ́wọn yẹn wá lọ máa fi ṣe program. Kan tí mo sọ nìyẹn, kì í ṣe pé nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ibi tẹ́ wà lọ́hùn kọ́, are you people 100%? If you people are good 100%, kí ló dé tẹ̀ clamor fún orílẹ̀-èdè tí orílẹ̀-èdè Yorùbá bá da sẹ́yìn òní wá ní ṣe ẹ fẹ́ gún sọ̀hún ní ṣe gbàdúrà kẹ́yìn náà gún sínú àjò tó bá yẹ ẹ bá máa sọ̀rọ̀ ọ̀rọ̀ Nàìjíríà, àwọn kan wà Nàìjíríà, àwọn kan wà Nàìjíríà. Ẹ̀yin tí tẹ bá mọ̀ pé ibi tẹ wà náà tẹ̀yìn náà lọ́rùn, kí ló dé tẹ̀yìn náà clamor pé kí Nàìjíríà ní freedom ṣẹ̀zán? So ẹ má máa sọ yẹn. Àjọ ń jà fún ìlú wájọ ni. Tó bá dá ọjọ́ dá fún wa ní bí òjò dá kò jọ dá. Ibi tẹ wà lọ́rùn yẹn sì wọ́n lè pè é lọ́mọ Amẹ́ríkà, ọmọ Nàìjíríà ní. Kẹgbẹ́ ń bẹ̀ yẹn 100 years, kẹgbẹ́ ń bẹ̀ yẹn 1 million years, ọmọ Nàìjíríà náà, Nàìjíríà nìyí. Báwọn kẹ́ẹ̀dé citizen by registration or whichever means ẹ bá fi di citizen ń bẹ̀, Nigerians ní ẹ̀jẹ̀ ara yín, Nigerians ní. So.
Kò dẹ̀ sẹ́ni tó gbàdúrà kó lọ sínú àjò kó gú. So based on that, ló ń kálukú náà ṣe ń struggle. Ẹ máa wí náà láwọn tó wà lẹ́ Nàìjíríà, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, nǹkan tó bà Nàìjíríà jẹ́, àjọ bà Nàìjíríà jẹ́ ni. Kò sí anybody tó lọ́wọ́ nú ẹ̀, kò sí ìran anybody tó lọ́wọ́ nú ẹ̀, kò sí anybody Nàìjíríà bí tó délé ní everybody jọ lọ́wọ́ nú ẹ̀. Everybody ni from A to Z, kò sí anybody tó lọ́wọ́ nú ẹ̀. Ó dẹ̀ tún ìkan tún dẹ̀ tún ju kan lọ, ìkan tún ju ìkan lọ ṣẹ̀dán. So tí nǹkan kan bá ṣẹlẹ̀ láàrin ẹjọ́ fi mọ Ọlọ́run, nǹkan tí mo sọ lánàá yìí kò tí bad. Mò ń sọ fún yín ni pé ẹ má máa secret nǹkan tó bá ti jẹ́ ìjà láàrin yín nínú ìkànnì tẹ́ bá wà, tó bá jẹ́ secret, ẹ fi ìjà, ẹ má máa gbé fíìnì yẹn kákàkiri, ẹ má máa gbé kákàkiri. Nǹkan tí mo sọ nìyẹn. Ẹ má máa gbé kákàkiri bíi pé àwọn ọ̀tá àwọn position wọ́n wá lọ fi ń ṣe, wọ́n wá lọ fi ń ṣe show, wọ́n fi ń ṣe show kákàkiri. Wọ́n yọrí sáwọn tó yẹ kó yọrí sí, máa bá àwọn tó yẹ kó bí sí. I don't want to know, I don't know anybody. Mi mọ́ bí tó ti ṣẹlẹ̀, mi tẹ̀fẹ́ mọ̀. Nǹkan tẹ́ ti gbé wọ́n bí lèmi sọ lé lórí. Anything tẹ́ bá ti gbé wọ́n bí, mo ní right, mo ní anything tẹ́ bá ti gbé wọ́n orí ìkànnì yìí, mo ní right láti sọ lé lórí. I have a right tẹ̀lé pé mi náà wà lórí ìkànnì àbí tó bá ti block mi nìkan, tó bá ti block mi, anything tó bá wọ́ bí, mo ní right láti sọ̀rọ̀ lé lórí. Ẹ ní right láti máa sọ pé nǹkan kan ọkàn mi kí n wà kápá. Tó bá wù mí, màá wà kápá. Tó bá lè wù mí, màá sọ̀rọ̀ lé lórí. Ṣó ti yé yín? Ntẹ tí èèyàn bá ń ṣe nǹkan, ẹ̀yin mi ìdẹ́bi fẹ́ anybody, mi ìdẹ́bi fọ́tún, mi ìdẹ́bi fọ́sì. Mo kàn sọ fún yín ni pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ láàrin ìgbìmọ̀ yín, ẹ fi mọ Ọlọ́run, ẹ discuss lára ara yín, ẹ settle dispute ẹ lára ara yín. Tẹ bá fẹ́ bára yín jà, ẹ bára yín jà lọ́hùn. Ẹ má gbé wá sí gbangba débi pé àwọn kan á tún wá máa gbé wá máa fi ṣe show. Ọ̀rọ̀ tí mo sọ yẹn ò tí bad. Ṣó ti bad jù ni? Kí lẹ fẹ́ rí gbà nínú nǹkan tẹ́ ń gbé kákàkiri? At the end of the day, àwọn ọ̀tá wọn fi ń ṣe show, wọn fi ń bú wa. Kí ni èrè ta fẹ́ rí gbà ń bẹ̀? Nǹkan tẹ́mi sọ nìyẹn, nǹkan tí mo sọ̀rọ̀ lé lórí nìyẹn, tí mo sọ̀rọ̀ lé lórí nìyẹn. Mi ò kí ẹ̀ ibi tẹ́ ti jà, mi ò dẹ́bi fẹ́ anybody. Ẹni tó rí ìbínú kó bí, èmi gan rí ìbínú gbà kan mo bí. Ẹni tó máa rí ìjà kó jà, ìyẹn ò worry. Ah, ṣé kò ṣẹlẹ̀? Ṣé mi gan èmi ò sí nínú ìgbìmọ̀ ni? Ṣé ìjà ò ṣẹlẹ̀? Ìjà ò ṣẹlẹ̀ náà pé láwa àdébára wa jà, ibẹ̀ náà ló mọ sí. Ṣàgbé fìní ẹ wá síta ni, ibẹ̀ náà ló mọ sí. Everything dẹ̀ dáadáa, everything dẹ̀ lọ bó ṣe yẹ kó lọ. Èwo ni káwa máa gbé nǹkan tá a ti jọ sọ ní kọ̀rọ̀, ká máa gbé wá sí gbangba, tó dẹ̀ jọ̀rọ̀ ọjà tí ò jọ̀rọ̀ tó máa múfù, tó máa gbé ìrìn àjò yìí lọ síwájú, ọ̀rọ̀ tó máa bring ìrìn àjò yìí down, ọ̀rọ̀ tó máa bring ìrìn àjò yìí down? Ẹ̀ ń gbé yẹn, ń gbé secret nǹkan tẹ́ ti jà ní kọ̀rọ̀ yẹn lèmi sọ. Mi ò dẹ́bi fẹ́ni tó sọ̀rọ̀, mi ò dẹ́bi fún ìyá tó sọ̀rọ̀, mi ò dẹ́bi fún anybody, mi ò hold anybody accountable, mi ò ní ká anybody wá rojọ́, mi ò lẹ́ anybody jẹ̀bi, mi ì tẹ̀mọ́ bí tíjà ṣiṣẹ́lẹ̀. I don't need to know it, mi ò ní láti mọ̀ ọ́. Bọ́ ọ̀rọ̀ yìí tẹ́ni yìí sọ̀yà, ẹ bá ti má gbé wá sí gbangba, ẹ bá jẹ́ kẹ́ ṣẹ́tù ẹ̀ láàrin ara yín. Gbígbé wá sí gbangba tẹ́ gbé wá sí gbangba sí, kí lẹ fẹ́ kó ṣe? Kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe? Fẹ́ ká dá sí ni àbí ẹ fẹ́ ká ṣe? Kí ni reason? What is the essence of bringing it out? What is the essence of bringing it to the platform? Yẹn là ń sọ. Òun ni ẹ̀sìn òun ló tó kákàkiri ayé tó fi ṣe program ẹ̀ láyé wọn èyí tó ń ṣe yẹ̀yẹ́ kákàkiri, tó ń ṣe gbogbo ẹ̀yẹ. Ẹ̀ wí tán, ẹ̀ ní Nàìjíríà bàjẹ́. Ẹ̀ wí tán, ẹ̀ ní Nàìjíríà bàjẹ́. Ṣé àwọn tó wà Nàìjíríà nìkan ló bà Nàìjíríà jẹ́ ni? Ṣé àwọn tó wà Nàìjíríà nìkan ló bà Nàìjíríà jẹ́? Ẹ wo màmá wa, ẹ jọ, ẹ ti ń take it too personal. Ẹ jẹ́ ká máa understand ara wa, ẹ jẹ́ ká máa understand ara wa. Ẹ ń gbé kíní ìbẹ́ ni pé iṣẹ́ ni ẹ̀ ń bẹ́yàn kan jà, àbí iṣẹ́ lájọ́ ń jà, bó léyàn tẹ́ ń bá jà, àbí something. Kò rí bẹ́ẹ̀. À ń gbára wa níyànjú ni, nímọ̀ràn ni pé nǹkan yìí kò yẹ ká gbé wá sí gbangba, kò yẹ ká gbé nǹkan yìí ká gbé wá sí gbòòrò. Ẹ jẹ́ ká yanjú ẹ̀ nínú ìkànnì táwọn nǹkan yẹn ti ṣẹlẹ̀. Tó bá jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ ń bìbà ẹ̀ sìn, ọ̀rọ̀ ẹ̀mí wa gan tó máa jẹ́ secret lára ara wa ń bá ẹ̀gan tó bá ti wọ́n bá ti ẹsẹ̀kẹsẹ̀ lábá ti yá máa. Time ní.
Hello, gbogbo ilé lórí ìkànnì Ṣóyẹ Kóríbẹ̀ Supporters Club, Total Trust, I'm back for you again now. Now, mo ti wá understand pé truly, truly, you've got no clue. If you listen to what I said, I didn't say anything against anyone, neither did I say anything for someone. But ẹ̀yin wá sọ pé èmi take it personal. What do you mean? I always take things personal. Listen, don't go there. Total Trust, back off. Just back off. When you see my VN, waka pass it with immediate effect. Please, just back off. Because nǹkan tí ẹ mọ̀, ẹ ti bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ ẹ ilé làbọ̀ sí mo kọ́ bá wa padà sílé. Ṣé bí èyàn padà sílé tó láyọ̀? Ṣé ìlú yín láyọ̀ ni? Ṣé ayọ̀ wà nínú ìlú yín ni àbí ìlú yín ó ní progress ni? Like, seriously, you're talking of mentioning, you're mentioning your country. Like, really? Are you for real? No, Total Trust, stop it. Just stop it now. Don't come for me. Do not come for me. And ẹ̀yin lọ́mọ bí tẹ́tí Adékúnlé nínú bí tẹ́tí Adékúnlé kò lu o. Do not come for me. I'm saying it again, don't come for me. Like I said earlier on, what you have no clue about, say nothing about it. Ṣé ti gbàgbé bá occupying tẹ́lá jẹ yín lówó?
Àjẹyìn ní 48,000. Ṣé bó ní social media lẹ́ ń gbé bọ̀ lẹ́yìn lẹ́yìn lọ káàkiri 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 káàkiri? Wọ́n jẹ mí lówó, wọ́n jẹ mí lówó. Did we not pay you that money? So what you on about? No.
Ibi àlọ́ládé yìí o, obìnrin ti táṣìírí o. Ó ní £40,000. Pounds lórí fáàsì o. 40,000 yẹn is pounds. Ní Dúpẹ́ fi ló sọ pé wọ́n jẹ òun nígbà tó parí occupation pọ̀wọ́ páwọn yẹn kàn rìnrìn èrè àrè dànù tí wọ́n rìn láàrin Èkó. Dúpẹ́ claim £40,000 wípé wọ́n jẹ òun. Bá mi tún bí obìnrin bá ń repeat ẹ̀, ó sọ bẹ́ẹ̀ o, ó ní wọ́n jẹ òun. Dúpẹ́ dẹ̀ sọ nínú audio tá a gbọ́ yẹ pé owó tí wọ́n jẹ òun nígbà occupier, ẹgbẹ́ occupying dẹ̀ náà pẹ̀ ọlọ́mọ òyìnbó òyìnbó oríṣiríṣi ìlàkú gbọ́ máa gbọ́. Àfìgbà táwọn group ẹ̀ dá owó yẹn padà. That is the more reason why ta fi bẹ Dúpẹ́ láti join tó fi lóhùn òní báwọn bàbá Bánjí ṣe, torí pé group tó kó lẹ̀, ó mọ̀ pé òun ti kórí wọn ságbádá, ó dẹ̀ mọ̀ pé wọ́n ní owó lọ́wọ́, àwọn máa wá kówó fún un. Woman yìí sọ ń sìn bẹ́ẹ̀ pé àwọn padà dá 40,000 yẹn padà, which is £40,000. Bá mi tún play.
Ẹni Adékúnlé kò lu o. Do not come for me. I'm saying it again, don't come for me. Like I said earlier on, what you have no clue about, say nothing about it. Ṣé ti gbàgbé gbà occupying tẹ́lá ajẹyìn lówó, ajẹyìn ní 48,000? Ṣé bó ní social media lẹ́ ń gbé bọ̀ lẹ́yìn lẹ́yìn lọ káàkiri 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 káàkiri? Wọ́n jẹ mí lówó, wọ́n jẹ mí lówó. Did we not pay you that money? So what you on about? No, listen o. Gbogbo bó ṣe lọ kò sí ìta ọmọ o. Abá dákẹ́ akọ dákẹ́ ni. Just for peace to reign. So just stop it. Do you get it? Total Trust. Stop, no, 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 just stop it. And I mean it. You really need to stop it now. Don't push it further. Total Trust, do not push it further. Ìrìn àjò Yorùbá nation kò ń ṣe fún babalá ẹnìkan, fún gbogbo àwọn ọmọ Yorùbá ni. Tá a bá gba ilẹ̀ Yorùbá tán, kò sí ẹnìkan tó máa bídà tó máa ní pé wọ́n ò bá wa jàjà ìrìn àjò Yorùbá nítorí náà nǹkan kòkòrò ilẹ̀ Yorùbá, wọn ò bí ẹni náà dá. Kò sí.
Jẹ́ ń gbọ́ tóbìnrin Adénìké òfin ikọ̀ o. Ẹnì kejì tó tún jọ ń fa wọ́n pọ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ sí, torí wọ́n ti pé tó ti ń fàyà ìyá wọn mọ́ à. Ṣẹ́gbọ́n tóbìnrin sọ, èmi tí ẹ̀ ní 40,000, £48,000. Ó ní Dúpẹ́ Onídọ̀tí, Dúpẹ́ Dàgbòrú ló gbà ní ọwọ́ gbogbo wọn, padà dáwó yẹn fún obìnrin tó sọ̀rọ̀ yìí wà nínú executive o. Ó ti ojú àwọn kan ti lànà wọn, wọn wà kúrò peacefully, wọ́n kọ́kọ́ ń takù wọn ná. Olóṣẹlẹ̀ yìí, ẹ máa gbọ́n tóbìnrin yẹn sọ lẹ́nu. Obìnrin yẹn ń ṣẹ́ àwọn àṣírí kan mọ́nú, kò fẹ́ sọ jáde. Ẹ̀gbọ́n tó sọ pé don't put it, don't push it further. Àdúrà tèmi dẹ̀ ni kó push ẹ̀ further so that pé etí wa lè gbọ́ wìnrìnwìnrìn. Èmi tẹ́mi máa kú fi iṣẹ́ lẹ́yà wà lìbí máa bí máa jókòó rè tí ó dédé náà tí wọ́n máa wá bá mi kó bá ti ń dé, máa fi iṣẹ́ lẹ́yà níyà sí. Ó ń ká ọmọkùnrin ẹ̀gbọ́n tó ní gbẹgbẹ ń tẹ̀sán náà làwọn kan wá fi ṣe yẹ̀yẹ́, á ṣe yẹ̀yẹ́ fún yín kú ni sẹ́yìn àfi tẹ́ ẹ bá gbọ́rọ̀ bá máa gbọ́n àbúlé ẹ̀ lọ.
Tó máa bídà tó máa ní pé wọ́n ò bá wa jàjà ìrìn àjò Yorùbá nítorí náà nǹkan kòkòrò ilẹ̀ Yorùbá, wọn ò bí ẹni náà dá. Kò sí, gbogbo ọlámáṣe àtàwọn bàbá Akíntóyè, àtàwọn Sunday Ìgbòho, àtàwọn Tinubu olùlẹ̀, àtàwọn wọn Nigerianist, gbogbo apáta lájọ máa ṣe ìlú. So tẹ bá fi lè pé bí wọ́n pé àwọn kan lọ́ní ẹgbẹ́ gbọ́dọ̀ go through lágbọ́dọ̀ gbọ́dọ̀ go through tamado, without them you cannot do nothing. You people are lying. You get it? We all own it and we all own that struggle. Ẹnikẹ́ni tó bá mọ whichever way tó lè gbà láti lè fi gba ìrìn àjò Yorùbá nation, òun ni kó go ahead for it. It's not for one person. Do you get it? And it's not for one group of people. So Total Trust, please back off.
Onítìrí tó ń gbọ́.
I'm telling you now, just back off. Back off. Do you understand me, Total Trust? Back off, and I mean it, back off now. Nǹkan tí yóò bá mọ̀, èèyàn máa dákẹ́ ni. Ẹni tó lè sọ̀rọ̀ lórí tó sọ̀rọ̀ lórí tó dárúkọ ẹ̀, ó ti fọ́ létí pé you know nothing about it, you got no clue, so you leave it and let it be. What you want about? Kí ló fẹ́ sọ lórí ẹ̀ náà, for crying out loud? Kí ló tẹ̀ máa ń ṣẹ̀yẹ ọmọ Yorùbá náà jẹ́ pé ibi kan dojú kan lè máa sọ orí sí? Tó bá ti rí nǹkan tó yẹ pé ó wà different, tó wà opposite sí nǹkan tí gbogbo ń sọ orí sí, ẹ máa feel ẹ máa wọ as an alien something. You got nothing about it. Why don't you fucking leave it alone? Leave it alone. What's the problem? Total Trust, stop it o. I mean it. Stop it. Ẹ má jẹ́ kó kọjá ibi tó dúró sí yìí o.
Ẹ stop ẹ o, ẹ stop ṣe bẹ́ẹ̀ o, torí gbogbo ohun tó lọ nígbà occupy kò sí ìta àmọ̀. So ẹ jẹ́ stop ẹ.
Táṣìírí ẹ̀ka.
Total Trust, stop it. I'm saying now, stop it o.
Gbogbo tó lọ gbọ́ kú báyìí la mọ̀. Mo ṣẹ́ owó yẹn, £48,000 yẹn, mo ṣẹ́ almost ₦40 million. Ó kọ́kọ́ gbà yẹn, ó fi mutí àárọ̀. Gbogbo bọ́n ṣe ń dáwó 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 nu group yẹn lẹ́rí yẹn. Torí ẹ̀ ní Dúpẹ́ ò ṣe lè gbà kí ilẹ̀ Yorùbá ṣọ̀kan, torí inú àìṣọ̀kan yẹn lòun ti ń jẹ tí wọ́n lẹ gbọ́ yẹn. Lára àwọn tí wọ́n ti dorí wọn rú already, ọ̀kan lẹ́ran tí mo play lánàá, ó tún papọ̀ mẹ́nìkan, wọ́n tún dàda pa irọ́. Ṣe rí Sunday Igboho, kínní kan ni mo mọ̀ dájúdájú pé ọmọkùnrin yẹn, ní agbára Ọlọ́run, Ọlọ́run máa gbé jẹrí wọn o, Ọlọ́run máa gbé borí wọn, Ọlọ́run máa gbé borí wọn. Ọmọkùnrin yẹn jáde, ó ní kọ́ wo ibi tí Sunday wà, ọlọ́pàá wo ló ń ṣọ́, security wo ló ń ṣọ́, ẹni tó jẹ́ CCTV camera náà fi monitor ẹ̀ kiri, kò tó bẹ́ẹ̀ kó rìn lọ báyìí, kò lè rìn bọ́ síta, kò lè ṣe kinní kan. Mo kàn rẹ́rìn. Èmi ò lọ Bẹ̀nẹ̀, ṣùgbọ́n tó lọ Bẹ̀nẹ̀ má ròyìn fún mi. Ẹ wá sọ pé inú ilé kan ló wà, wọ́n confine ẹ̀ sínú ilé yẹn, ìyà ń jẹ́ gan. Bá ń play fídíò yẹn kí n wá dá wọn lóhùn.
Ṣe rí, àwa ti sọ fún Ìgbòho kí Ìgbòho jáde tán. Òun ló ń fìyà jẹra ẹ̀ níbi tó wà. Ọ̀rẹ́ mi, wọlé padà, mo ti padà wá. Ẹ ṣe máa wọlé padà ni. Ṣe rí, àwa ti sọ fún Ìgbòho time without number. Ẹ̀yin èèyàn tẹ́ ń tẹ̀lé Ìgbòho gọ̀gọ̀ lẹ́ ń convince Ìgbòho. Àwọn òun ṣọ̀tá Ìgbòho. A ti sọ fún yín tipẹ́tipẹ́, àwọn òun ṣọ̀tá yín. Yorùbá jọ ní gbogbo wa. Èèyàn tẹ̀lé PDP ní November, December 2001, ó di February 2022, ó bẹ̀rẹ̀ Yorùbá Nation. Nǹkan tí yóò plan fún, nǹkan tí yóò prepare fún bẹ́ẹ̀, torí pé ó fẹ́ sọ nǹkan tí gbogbo ẹ̀yin èèyàn fẹ́ gbọ́. Lójú ẹlòmíì, Sunday Igboho ló dá Yorùbá Nation lẹ̀. Lójú ẹlòmíì, lójú ẹlòmíì, òun gangan ni akọni ilẹ̀ Yorùbá. Lójú ẹlòmíì, irọ́ dẹ̀ ni. Wọ́n ti ń ṣe Yorùbá Nation. Àwọn tó ń dá olè, àwọn tó dá ẹgbẹ́ yẹn lẹ̀, bàbá Bánjí Akíntóyè, wọ́n pè wọ́n wá bẹ́ẹ̀ ni. Ìgbòho ó rí nǹkan yẹn as avenue ni, kò mọ̀ ń pa ẹ̀. Ẹ̀yin náà wá gbọ́ gẹ́gẹ́ bí àáfàá kan tó lọ, kí n jẹ́ kó hàn ní eléyìí náà, àáfàá tó rí ẹ̀ ò pé yẹn, tó fẹ́ drag bàbá wa Shehu Muyideen sí nǹkan tí ó kàn wọ́n, tó wá jáde tó sọ pé bàbá wa Shehu Muyideen lọ bá Ìgbòho ní Kòtónú. Èèyàn tó lọ bá ní Kòtónú, tó tún lọ bá sọ̀rọ̀, bàbá àgbàlagbà yẹn, bàbá ẹni Ọlọ́run, tó tún lọ bá Ìgbòho ń bẹ̀, tó tún wá sọ fún Ìgbòho pé Ìgbòho jọ drop Yorùbá Nation, torí gbòmọ̀ pé kò sọ̀nà ń bẹ̀, wá tẹ̀lé aṣíwájú, kò jẹ́ kó mọ̀ pé ọmọ Yorùbá ló fẹ́ díje, kó sọ fáwọn èèyàn ẹ kí gbogbo wa panupọ̀ síbì kan. Ó lóun ti gbọ́. Bàbá yẹn lọ, ṣó ṣe dè ní kò jáde dè ní kò sọ nǹkan kan pa èdè ní wàá ń lọ ní ọ̀dà g. Wo bí alábòsí ni Ìgbòho. Ìgbòho alábòsí ni. Àwọn oníṣọ̀tẹ̀ kò ń ṣàwà, alábòsí ni Ìgbòho, because Ìgbòho bá ṣe alábòsí, Ìgbòho ń rán àwọn èèyàn. Ọlọ́run ọba ni mo fi búra. I don't believe. Run. Mẹ́tẹ̀ẹ̀ta ló wà ńlẹ̀ o. Èwo ló believe nú ẹ̀? Òun dà, ẹ̀yin wèrè. Ọlọ́run fáwọn ọlọ́gbọ́n àti ìmọ̀ àti òye. Èwo ló believe nú ẹ̀? Kùránì rèé. Èwo ló believe nú ẹ̀? Ọ̀rẹ́ mi, mo ti gbé ẹ wọlé, má bọ̀.
Legacy.
Ẹ ọ̀rẹ́ mi, èwo ló mò ń bí sọ fún wọn pé èwo ló believe nú ẹ̀? Èwo ẹ̀kọ́ lọ́mọkọ́ o, àwọn èèyàn ni o. Kùránì rèé, Báíbù rèé, Ifá wà ń bí.
Quran lèmi believe. Quran lèmi believe. Quran lèmi believe.
Wàhálà, Ìgbòho bàbá alábòsí onírọ́ ni.
Àwọn náà mọ̀, àwọn tó tẹ̀lé náà mọ̀, wọ́n mọ̀.
Olè, olè, olójú kòkòrò ní Ìgbòho.
Wọ́n mọ̀.
Ìgbòho ló ń bẹ̀bẹ̀ lẹ́yìn, ó ń wá bó ṣe máa ṣe ọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn, ó ń bẹ̀bẹ̀ lẹ́yìn, kò fẹ́ jáde tán kó declare fáwọn èèyàn pé mi ò ṣe Yorùbá Nation mọ́ o. Kò wá fẹ́ sọ́mọ courage ẹ̀ kó sọ fáwọn èèyàn pé nothing like Yorùbá Nation.
Ibi tí Ìgbòho wà, òun ni ọ̀kẹ́ sọ yẹn, ibi tó wà, kámẹ́rà wà ń bẹ̀, surveillance ló ń ṣọ́ Ìgbòho. Ìgbòho ẹja nù kànga ló wà, ó dẹ̀ nira ẹ̀ lára nítorí pé ó fẹ́ kẹ́ ẹ̀yin Yorùbá máa pè wọ́n ní hero, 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 hero. Ìyá ó dẹ̀ ń fìyà jẹra ẹ̀. Ẹ̀yin èèyàn adẹ̀ ń sọ fún yín pé ó ń fìyà jẹra ẹ̀.
Kò kí ń ṣe hero.
Ẹ ó fẹ́ máa sọ̀rọ̀ ẹ̀ kọ́ àwọn èèyàn máa pè wọ́n ní hero ni. Ó fẹ́ kọ́ máa pè wọ́n ní hero. Ó wá ń fìyà jẹra ẹ̀. Ìgbòho dẹ̀ ń fìyà jẹra ẹ̀. Ó dẹ̀ wà lójú kan, kò lè move an inch. Kámẹ́rà ń sọ ẹ nìkan wá jáde ṣe wá ní ẹ wọ́n fẹ́ withdraw sí kẹ́. Èèyàn tó wà lójú kan, èèyàn tó wà ní house arrest tí ò lè move an inch, kò lè bọ́. Ó yá, gbogbo ẹ̀yin Yorùbá Nation, a challenge yín, ẹ sọ fún Ìgbòho kó ní two street báyìí, kó rìn, kó ṣe fídíò báyìí pé omi rẹ o, Sunday Ìgbòho, mo free o, mo rìn lójú títì. Ẹ dẹ̀ ń parọ́ fáwọn èèyàn. Àbí ká sọ fún Ìgbòho kó ṣeré lọ sí beach, kí Ìgbòho kó ṣeré lọ sí beach ní Kútọ́nù. House arrest ló wà, kò lè move an inch.
Kó lọ sí club.
Àbí kó lọ sí club, àbí kó tiẹ̀ lọ sí party kan, kó lọ bẹ́ẹ̀ nìkan ṣeré. Ìgbòho lè move an inch kúrò lójú kan. Adẹ̀ ń sọ fún gbogbo ẹ̀yin, adẹ̀ àwádẹ́ Ọ̀kanlọ́mọ ń tà láti gbà kúrò, Legacy, Ọ̀kanlọ́mọ, gbogbo wa, Yakesẹ́tì, ọba ńlá, gbogbo wa à ń tà láti yọ Ìgbòho kúrò nínú wàhálà tó kóbo rẹ̀ lọ́rùn. Àwa gangan lọ̀rẹ́ Ìgbòho.
Kó bọ́ta yìí tó lọ fi ń bẹ̀bẹ̀.
À ń sọ fún pé ìgbà yẹn à ń sọ fún pé bọ́ọ̀tà kò declare pé Yorùbá ló tẹ̀lé, aṣáájú ló tẹ̀lé, o ò tún tẹ̀lé aṣáájú, o tún ga tán, o ṣe Labour, o ṣe PDP, o ṣe APC, o jágbó jẹgbẹ́, o dẹ̀ ń gbogbo ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta Ìgbòho ti gbowó. Ìgbòho, àwa challenge ẹ, tó bá sọ pé ò gbowó lọ́wọ́ olóṣèlú, bọ́ọ̀tà kò sọ pé ò gbowó, bọ́ọ̀tà kò sọ pé ò gbowó lọ́wọ́ PDP, bọ́ọ̀tà kò sọ pé ò gbowó lọ́wọ́ Labour Party, bọ́ọ̀tà kò sọ pé ò gbowó lọ́wọ́ APC.
Legacy, ayé ẹ máa ṣá málámálá ni. Ọ̀kan lẹ́rán kò ní dáa fún ẹ. Mo sorry, for the first time mo ṣe pé lórí program mi. Kí ló dé tẹ̀yìn ara bí ìyá bàṣẹ̀jẹ̀ náà? Kí ló dé tẹ̀ ẹ ya àpamọ̀ṣùà? Kí ló dé tẹ̀ ẹ ya olùpùrọ́mọ́ ni? Ẹ̀yin lẹ sọ́ọ̀sì fún wa pé kámẹ́rà, kódà nínú fídíò tẹ̀ ń wò lọ yìí, wọ́n máa ṣó kámẹ́rà o. Ilé Benin ò dàbí ilé Nàìjíríà. Even there are some houses in Nigeria tó jẹ́ pé ẹ máa rí CCTV camera tó máa ṣe sínú ilé. Ṣọ́ọ̀bù ìyàwó mi, CCTV camera wà ń bẹ̀. Kí wá ní big deal? Bẹ́ẹ̀ tí gbà tẹ́yìn máa gbé ẹni CCTV camera òun ló wà ní gbogbo ibi tí Sunday Igboho wà tí wọ́n fi ń monitor ẹ̀. Àwọn àmì ń ṣọ́, àwọn ọlọ́pàá ń ṣọ́. Now I accept. Ibi tí sọ̀rọ̀ yìí kò tí ì parí ẹ̀, tó tún ti yìnbọn mọ́ rẹ̀ lẹ́sẹ̀. Ó tún sọ sí pé Ìgbòho ó gbowó lọ́wọ́ APC, ó gbowó lọ́wọ́ Labour, ó gbowó lọ́wọ́ PDP. Nígbà tí níbo làwọn ẹni yẹn ti wá kówó yẹn fún? Ṣé nu létí kámẹ́rà wà? Àwọn tí wọ́n ń ṣọ́ yẹn, ṣé wọ́n lé àwọn security tó ló ń ṣọ́, wọ́n lé wọn sẹ́yìn ni pé ẹ get out, ẹ Ìgbòho gba owó? Àwọn security ò dẹ̀ rí. L'APC náà bá tún dé nìyẹn náà bá tún gbówó dé o. Gbogbo security, ẹ get out, Ìgbòho gbowó jàre, kó wá ṣiṣẹ́ fún wa ní incarceration. Lẹ́ni tẹ́ ní kò lè jáde síta, owó wo náà wá fún Ìgbòho? Ṣówó pé kó sọ̀rọ̀ ni àbí kó máa bọ̀ lẹ́kọ̀ọ́ wá bá wọn ṣiṣẹ́? Ok, ìgbà tí PDP náà tún lọ, Labour náà bá tún dé, Labour náà bá tún lẹ́wọ̀n security. Orí yín ti ó ti bu. Tọ́ba lórí èèyàn bu ẹbọ kó rí bu orísàrè yẹ kán gbórí yín lọ. Kẹ́ ẹ bá mọ tán pè lóríṣà, ibi wọn máa ń sára ìsì gbàdù sí. Oríṣà ló yẹ kán gbé orí yín lọ, kán lábàá yín pọ́líṣẹ̀ kàn wá sá síbẹ̀ nù òrùn, torí orí yín yẹn ti bu. Wèrè làwọn tẹ́ rò pé òun wò yìí. Ẹ kàn jókòó ọkàn lẹ́rán yẹn. Irú àdàpà tó dápa mọ́ Ìgbòho, ẹ máa gbọ́ bó tún ṣe defend ẹ o. A sọ nípa ọ̀rọ̀ ẹ máa, but mo kàn mọ́mọ́ fọyín lẹ́nu ni pé irọ́ tó tóbi lẹ̀ ń pamọ́ ẹni ẹlẹ́ni. Ó gbowó lọ́nà mẹ́ta. Ìgbòho popular gan jù yín lọ nìyẹn o. Ibo ni wọ́n ti ẹni mélòó ló fún wọn lówó? If Ìgbòho could be in house arrest, tí PDP, APC and Labour tọ́dẹ̀ tún sí ìrántí ẹ̀tọ́ wá ń gbowó fún un, it means that the man is too popular, he's an international man. Àbí ẹ àmọye tí wọ́n gbé fún Ìgbòho nísìn? Ẹnìkan náà sọ ọjọ́ kan pé wọ́n fún Ìgbòho 30 million pé kó fún gbogbo àwọn media.
Máa báṣẹ́ rẹ̀ lọ jàre, máa báṣẹ́ rẹ̀.
Tí yóò bá sọ ẹni kí Ìgbòho ṣe voice jáde, àràdì láti tákù ẹ, but àwọn èèyàn ti ń rí wa bí onírọ́, àwọn èèyàn ti ń rí wa bí aláṣejù, àwọn èèyàn wá ti ń rí Ọ̀kan Lọ́mọ bí aláṣejù èèyàn. Àwọn èèyàn rí Ọ̀kan Lọ́mọ pé, "Ah, Ọ̀kan Lọ́mọ yẹn ó yẹ ti Ìgbòho gan, ah, aláṣejù ni." Ọ̀kan Lọ́mọ ò ní ẹ ṣe aláṣejù.
Ṣé mo ẹni sùúrù, ṣé mo tó sí rọ́pò ni?
Ẹ?
Màá fi ètè.
Mi gbọ́.
Ṣé mo tó sí rọ́pò ìyàwó ẹ̀ ni? Àbó tó sí ajá kùdí?
Ìyẹn ò yé wa o.
Ètè ẹ̀ náà.
So
Ǹjẹ́ mi ò fẹ́ ni pé má máa parọ́ fáwọn èèyàn lórí media. Ní tèmi kórìíra ni pé má máa pe olóòótọ́ lónírọ́, má máa pe onírọ́, má máa wá sọ bí pé ìwọ onírọ́, ìwọ lólóòótọ́. Ìyẹn lè fà á pé èmi ṣe máa ń ṣe findings tèmi tí mo dẹ̀ máa mú fact wá.
Okay one. Ok, máa fi hàn wọ́n sí.
So that lèmi ṣe máa mú fact
Ok. Ọ̀kẹ́ ti bá mi send the picture yẹn.
So that lèmi ṣe máa ń ṣe findings, mo ṣe máa ń mú fact wá. So that story tí mò ń bá bọ̀ lẹ́ẹ̀kan ni wípé Ìgbòho sì ní case ní Kútọ́nù.
Ẹ wo picture yìí, ẹ wo picture tó bá mi send yìí, picture Ìgbòho yìí. Ẹ wo kámẹ́rà yẹn lẹ́yìn ẹ̀.
Kámẹ́rà wà ń bẹ́ẹ̀ náà tó ń ṣọ́.
Ahẹ́n. So kámẹ́rà yẹn ló hàn gàdàgbà gàdàgbà yìí.
Kámẹ́rà wà ń bẹ́ẹ̀ tó ń ṣọ́ nínú ilé yẹn náà.
Kámẹ́rà wà tó hàn gàdàgbà gàdàgbà yìí. Ah ah. Èèyàn wà house of arrest, wọ́n fi kámẹ́rà ṣọ ẹ wá ní wọ́n withdraw. Àwọn èèyàn kú rí gan-an.
Wọn ò mọ bó ṣe ń lọ. So that ó ní case ní Kútọ́nù, but wọ́n lo bí a ẹ̀yìn wọ́n fún ní privilege pé bóyá torí pé àwọn èèyàn ń pariwo ẹ̀ lórí media kìnìkan kìnìkan, wọ́n ní kó wà ní house arrest. So that ìjẹta yẹn ní kóòtù ẹ̀ tó yẹ yín tó ti ń lọ kóòtù, you understand? Ìgbà tó dé kóòtù ni prosecutor ẹ̀ sọ fún wípé àwọn rí nǹkan kan lórí media wípé wọ́n ló wà nínú àwọn tó máa ń jí èèyàn gbé. So that ìyẹn ni wọ́n kà yẹn mọ́ ẹ̀sùn ẹ̀ tẹ́lẹ̀. Wọ́n kàn sọ yẹn mọ́rọ̀ ni. Ṣe prosecutor ìjọba kò ní fẹ́ kí ọ̀daràn bọ́ lọ́wọ́ ìjọba? Á fẹ́ máa confuse adájọ́ pé ànẹ́ní iṣẹ́ ògbólógbòó ni. So gbogbo tí gbogbo prosecutor lè.
Ọ̀kan lẹ́ran tẹ́ ń wò yìí o. Abẹ́òkúta ló ti sá kúrò lọ sí Amẹ́ríkà o. Níbo ló ti rówó? Talẹ̀talẹ̀ ni. Ó lè ta ilẹ̀ one plot fún èèyàn 20. Ọmọ onílẹ̀ ni o. Ọ̀kan lẹ́ran, tó bá wò mí, ṣe fídíò fún mi kó ní mo parọ́ mọ́ ẹ. Mo gbá research ẹ̀ gan ni. In fact, lára àwọn tó gbá ló pè mí, ló sọ láìfẹ́ fún mi. Tó bá bí bàbá ẹ̀rẹ̀, ìwọ máa bọ̀ lábẹ́òkúta, kó dẹ̀ ṣe fídíò pé mi ni mo ti dé yìí o, bàbá gbàgede yé parọ́. Owó àwọn tó gbá wọn ó lẹ̀kan lẹ́rán fi sá lọ, ló fi kóyàwó àtọmọ ẹ̀ sá lọ o. Ilẹ̀ millions, multiple millions of naira òun ló gbá àwọn èèyàn o, ló tà fáwọn èèyàn. Estate gan ló lóun tà, kò dẹ̀ sí kan tó jẹ́ ní inú gbogbo ẹ̀. Ó gbé sá lọ straight ni, ó ti gbé bẹ́ẹ̀. Wọ́n ń wá bó ṣe wà yẹn, ṣe wanted. Wọn bí bàbá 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 ẹ̀kú kó wá sábẹ́òkúta o. Ẹni parọ́ mọ́ Gbòho kó ń jiyàn gbé yìí o. I couldn't imagine. O ò tiẹ̀ rí nǹkan fi rí dínkù máa yẹn. Ẹ rádà parọ́ pamọ́, ó di irọ́ méjì tẹ́ pa tí ò bòyí lẹ́sẹ̀. Onígbòho nítorí 150,000 jíyàn gbé. Ìwọ́sọ tiẹ̀ lánàá nígbà tó dé ní lẹ́gẹ́sì wèrè kejì ẹ, ìyẹn náà tún sọ pé Gbòho gbòho lọ́wọ́ parties mẹ́tẹ̀ẹ̀ta. Ìwọ náà lẹ́yìn náà lẹ sọ fún wa pé security ìṣọ́ ṣáwọn security ló bá gbowó ni àbí fúnra ẹ̀ ló gbà? Where were the security when he was collecting it? Tẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ máa rántí irú wa tó jẹ́ pé àwa ti wa criminal expert ni wá. Àwa lè fọ́ criminal lẹ́nu tó bá ń parọ́, a máa mọ̀ tó rà dídí lọ school ẹ̀ ni. I'm a criminologist. When you are lying, I will tell you that on this planet it is never possible, it's a lie. Ẹni tí security ń ṣọ́, àwọn tó fẹ́ gbówó lọ́gbọ̀n ò lè súnmọ́ because security ń ṣọ́. Wọ́n ti mọ̀ pé kò ní freedom tó lè fi operate, tó lè fi bá wọn ṣiṣẹ́. Why would they give him money? Give him money for what? Tó wà lọ́dà surveillance. Èèyàn fi security CCTV camera sínú ilé torí it's a luxury, it's an example of luxury pé ilé tó wà yẹn, ilé ìgbádùn ni. Kí ni meaning CCTV camera? Ṣebí to prevent crime ni or To camera down any eventuality. Ìtumọ̀ CCTV camera nìyẹn. Èèyàn ilé kí ni ẹni ilé ní CCTV camera lè wà, ìyẹn wá jẹ́ big deal. Ẹ wá ń parí orí burúkú tí ò bòyí lẹ́sẹ̀. Ẹni tẹ́ ẹ sọ fún wá sí pé wọ́n fi security ṣọ̀, tẹ́ ẹ tó wá sọ fún wá sí pé àwọn parties mẹ́tẹ̀ẹ̀ta ló gbowó lọ, á jẹ́ fools làwọn parties mẹ́tẹ̀ẹ̀ta, á jẹ́ kò sí làákàyè fáwọn parties mẹ́tẹ̀ẹ̀ta nìyẹn. Tọ́rẹ́ ẹni tó wà lọ́dà surveillance tí wọ́n tún gbowó lọ fún, ẹni tí FT security ìṣọ́ tó tún gbowó lọ fún. Ẹjọ́ orí àwọn yẹn kú ni? Ṣé wọn mọ̀ pé kò ní freedom ni tí wọ́n tún táwọn mẹ́tẹ̀ẹ̀ta tún máa wá gbowó lọ fún pé kó fi ṣe kí ni? Ìtẹ̀sọ́ yẹn is a no from me. Wo, ṣé ká parí ọ̀rọ̀ wọn? Ó dà, play ẹ̀ tán.
Kò ní fẹ́ kí ọ̀daràn bọ́ lọ́wọ́ ìjọba. Á fẹ́ máa confuse adájọ́ pé anẹ́ni iṣẹ́ ògbólógbò ni. So gbogbo tí gbogbo prosecutor lè máa fi back up case ló máa sọ. Sẹ́ni nǹkan táwọn people yóò wá mọ̀ ni wípé àwa tẹ̀ ń bá ta yìí, ìwọ̀n táwa bá sọ lórí media, ibi làwọn fẹ́ kó dé, ó máa débẹ̀. Ṣé mọ̀ pé èyí tí mo gbé jáde yẹn ń sìn, èmi kọ́ mo gbé jáde, èmi kàn ṣí ẹ̀ ni, but àwọn ni wọ́n wà fẹ́ lójú. Ṣé táwọn yẹn gbé jáde yẹn, wọn ò fẹ́ lójú, àwọn èèyàn ní focus yẹ. Ṣóye yín? Wọ́n ti wá fẹ́ lójú, àwa gan wá fún kinní yẹn, àwa boost yẹ. Ṣóye yín? Torí àwọn ṣòro kan wà pé tí bá fẹ́ kó rìn, a máa boost yẹ, so that kinní yẹn wá ti dé ibi tó yẹ kó dé.
Amen. Now, gbogbo ẹni tó ń wò mí, mo láyọ̀ láti sọ fún wa pé ọ̀kan lẹ́ràn yìí, ó ti táṣìírí àwọn tó rán wọn níṣẹ́. Wọ́n mọ̀ọ́mọ̀ ní kó lọ ṣe fídíò yẹn against Ìgbòho ni, kó lọ parọ́ yẹn mọ́. Ẹ ti gbọ́n tó sọ sí wípé nígbà tóun parọ́ yẹn mọ́, òun wá submit fídíò yẹn síbi tó yẹ kó dé. Àwọn yẹn wá lò, government prosecutor wá lò as against Sunday Igboho, just for us to know wípé intanro náà ló ń ṣẹlẹ̀. Àwọn tá a rò pé ó rán wọn ṣẹ́ ló rán wọn. Má bá mi sọ̀rọ̀ yẹn lọ.
No case, kò ní bàjẹ́.
Kèsì wà ń bẹ̀.
Ojú babaládò, you are welcome.
Ẹ.
So that now, ìdí àwọn tí wàá jáde tí wọ́n ń parọ́ pé wọ́n fẹ́ gba security Ìgbòho, wọ́n fẹ́ ìyẹn sàkà ni. Ìgbòho ò ní security. Tó yẹ yín, ìjọba ló ń ṣọ́ nítorí pé ó sì wà ní custody ìjọba. Torí pé gbogbo ẹni tó wà ní custody ìjọba, wọ́n máa fi security camera, security ẹ̀yìn náà máa fi ṣọ́. Kódà wọ́n lè fàájà ṣọ́.
Wàláì.
Wọ́n tún lè fi ajá, wọ́n lè fi ṣọ́, so that wọ́n ti wà ní custody. Inú mi dẹ̀ dùn pẹ̀lú challenge tá a fún wọn yẹn. Tó bá pè Ìgbòho ò sí ní custody, ẹ̀yin ẹ sọ wípé kó jáde, kó ṣe fídíò, kó kàn rìn jáde ní street. Ṣé bẹ́ẹ̀ mi mò ń rìn kiri nínú airport yìí náà? Ṣé mi wà ní custody ni? Ṣé mi wà ní custody legacy? Ṣé ẹ kí mi tún ẹ jẹ́ kí n Ọlọ́run má jẹ́ kí n gbà tí mi ìbájọba jà.
Ó tẹ̀ ní síbẹ̀ lágbára Ọlọ́run. Àmín.
Olórí burúkú ló bá jọba jà. Èmi tọ́ba ni mo ṣe ọ̀kan lọ́mọ, tọ́ba ni mo ṣe tìjọba lèmi ń ṣe, èmi ò bá jọba jà. Ẹ inú airport làwa wá yìí.
Wàláì.
Tó yẹ Toronto ni mo wà ní airport báyìí, Toronto. Tó yẹ nídìí eléyìí, kóun náà rìn kiri bí mi ṣe ń rìn kiri yìí.
Kó ṣe é lọ airport, kóun náà lọ airport ní Kòtónú.
Kó tiẹ̀ ṣe lọ airport àbí? Ah, so that ẹ má máa gbé gogo wá bá wa, torí àwọn ò fẹ́ máa jáṣẹ́ yín. Now, ó dáa, mo wá fẹ́ sọ kíní kan, legacy. Ẹ di pé lady kan sọ̀rọ̀, torí mi fẹ́ máa dárúkọ wọn. Èèyàn tí yóò bá ti wé inú ayé mi ní dárúkọ ẹ̀, bọ̀tẹ́ tó sọ̀rọ̀ máa mọ rẹ̀. Lady kan sọ̀rọ̀, ó nígbà tóun lọ sí Kútọ́nù, ó ní à òun sunkún torí pé òun bá ọmọ Adéyẹmọ níbi tó ti gbé fóònù sílẹ̀ ńlẹ̀ tó fi ń sùn, wípé onílé ọlọ́nà ó ló gbé fóònù sílẹ̀ ńlẹ̀ tó fi ń sùn ní Kútọ́nù. Ẹ dẹ̀ rí pé bọ̀bọ̀ wèrè yẹn náà, bọ̀bọ̀ wèrè ayé ẹ̀yìn pọ́pì tó pé rẹ̀ ní ibi yẹn, èpè bàtí yẹn lọ Kútọ́nù, yẹn ń sunkún pé hàn ìyà tó ń jẹ́ gbowó Kútọ́nù pọ̀, ìyà tó ń jẹ́ gbowó Kútọ́nù pọ̀, ẹ dáwó fún gùn, ẹ dáwó fún Kútọ́nù. Ó túmọ̀ sí wípé ayé tó ń lò Kútọ́nù, ayé tí ò rọ̀ lọ́rùn ni. Lady kan náà nínú àwọn tí wọ́n gbé lọ sí Àbújá ń gbà yẹn, ó sọ̀rọ̀ kan, ó ní à Tí ẹ bá rí two bedroom tí Ìgbòho ń lò, ó ní sitting room ẹ̀ ò tó yàrá òun. So ẹ má máa fún ayé ní packaging pa. Ohun tí ò tó lẹ̀ ń pè ẹ má pa bọ̀bọ̀ yìí, because tó bá kú, òkú ẹ ò ṣàǹfààní fún mi náà, òkú ẹ ò ṣàǹfààní fún mi. So that ihun tó kù tó nídìí sí ni pé bọ̀bọ̀ yìí ń bẹ̀bẹ̀ lẹ́yìn tó mọ̀ wípé gbogbo game tó ń gbá pátápátá látòkè délẹ̀, gbogbo ẹ̀ ló lose.
Zero ni.
Lẹ́kẹ̀sì, ẹ má ká parọ́.
Wàláyé.
A ti wà lẹ́nu kíní ìtọ́jọ́ 3.
Ọlọ́run.
Gbogbo propaganda tó lò, gbogbo ẹ̀ ló lose.
Gbogbo
Ẹ jẹ́ fún yín ní mẹ́ta. Ẹ jẹ́ fún yín mẹ́ta ní propaganda tó lò. Number one, nígbà tó ní issue pẹ̀lú Ṣèyí Mákindé ńbàdàn, òun àti bàbá Ládọjà, tó náà òun ò ṣe mọ́, mo tún wá ní proof lọ́wọ́ láti Ìbàdàn tí máa fi back up wípé nítorí Ṣèyí Mákindé ló ti lọ join Yorùbá Nation.
Ah, tó sure, tó sure, ó sure gan.
Mo ti ní proof ẹ̀ lọ́wọ́ gangan.
Ó sure. Ìgbà èmi tí mo yẹn ti pẹ́, èmi tí mo yẹn ti pẹ́, mo ti sọ láti bí 2 years, mo ti sọ láti bí 2 years.
Máa gbé proof yẹn wá.
No, tó bá ti tú wa lẹ́nu débẹ̀, tó bá tú wa lẹ́nu débẹ̀, tó bá jáde wa.
Mo ti ní proof yẹn lọ́wọ́. Ṣé nígbà tó wá rí pé Ṣèyí Mákindé kò dáǹsì stone wọn àti bàbá Ládọjà, tó wá ti ní problem, nítorí Ṣèyí Mákindé ló ṣe ń lọ dá wàhálà lẹ́ni gangan. Ìtorí ọmọ Ìbàràpá méjèèje, under Ìgbòho náà ló wà. Sọ̀rọ̀ ló ṣe mọ̀ọ́mọ̀ lọ fi Ìbàràpá wọlé láti fẹ́ dàlú mọ́ ẹ̀yìn Ṣèyí Mákindé lọ́wọ́.
Ṣèyí kọ́kọ́ gọ̀ o, Ṣèyí gọ̀ fún o.
Ẹ máa gbọ́. No, Ṣèyí ò gọ̀. Ṣèyí Mákindé mọ bó ṣe ń lọ. Governor kò kí ń sọ̀rọ̀ anyhow. Ẹ gbégbà tí Ṣèyí Mákindé lọ sí Ìgàngán, ó sọ wípé ohun tó ṣẹlẹ̀ ní Ìgàngán yẹn kò ń ṣe ọ̀rọ̀ politics o. Ó ní kò ń ṣe ọ̀rọ̀ Fúlàní.
Ó ti kọ́kọ́ gọ̀ o, tó fi lọ dáná sun ibẹ̀ yẹn o.
Ẹ máa gbọ́, Ṣèyí Mákindé kò ń ṣe ọ̀rọ̀ Fúlàní, ó ní ọ̀rọ̀ politics ni. Ìgbà tó wá yá, Ìgbòho wá padà lọ join Teslim. Mo ní fídíò yẹn lọ́wọ́. Ìgbòho lọ join Teslim láti fẹ́ fi tákò Ṣèyí Mákindé nìbàdàn tó yẹ. But àwọn tó wà pẹ̀lú tẹ̀sí, àwọn náà dúró tán pé o ò lè dé lọ́sàn-án gan, kò fẹ́ wá gàba lé wa lórí. Mo ní fídíò lọ́wọ́ níbi tí ṣe Sunday Ìgbòho ti lọ bá tẹ̀sí, tó ti ń bẹ̀bẹ̀ fóun fẹ́ ṣẹ́ fún tẹ̀sí. Fídíò ẹ̀ wà lọ́wọ́ mi ni o, wàláì. Ẹ má béèrè fún o, ẹ má béèrè fún, má jùlẹ̀ o.
Ẹ báyìí, tó bá ti fà wá débẹ̀, tó bá ti fà wá débẹ̀, àìmọye fídíò tó pọ̀ níbẹ̀.
Ẹ má sọ ẹni sùúrù o, ẹni sùúrù o. Ọ̀kan lọmọ ní tí bá sọ pé mo ní lọ́wọ́, mo ní lọ́wọ́ o. Wàláì, mo ní lọ́wọ́ o, mo ní lọ́wọ́. So that nígbà tó lọ bá tẹ̀sí ipe ẹ àwọn máa lé Ṣèyí Mákindé kúrò ní Ọ̀yọ́ State.
Tóòwé.
Àwọn wà ńlẹ̀, wà ńlẹ̀, wà ńlẹ̀. So that, but along the line, òun ni wàhálà ṣẹlẹ̀. Ṣẹ́ni gbogbo àtọ́pariwo Yorùbá Nation, Yorùbá Nation yẹn, ó fẹ́ máa fi threatening Ṣèyí Mákindé nìbàdàn ni. Ṣèyí Mákindé gbogbo ló fẹ́ bájà, ló ti máa, no, sorry, ló fi ń pariwo Fúlàní, Fúlàní, Fúlàní. But àwọn Yorùbá Nation tí wọ́n mọ bó ṣe ń lọ lọ́ lọ gbé wọlé, lòun náà ó wá lọ ga, ó lọ.
Ṣe rí pé orí àìlè ti gbalẹ̀ pátápátá sẹ́? Ṣe rí pé ọmọ àlè of highest order làwọn eléyìí? Sunday Igboho lọ dá wàhálà lẹ́nìí gángan láti máa fi threaten Ṣèyí Mákindé. Ara threatening tí Sunday Igboho lọ threatening ló jẹ́ kí Sẹ́ríkì Gàngàn sá lọ, ló jẹ́ kárẹ́ni tó jẹ́ wákìlì the same Gàngàn, ló jẹ́ kí wọ́n gbé ọmọọba Gàngàn, kí wọ́n gba ransom, ló jẹ́ kí wọ́n lọ pa àwọn èèyàn lóru mọ́lé ní the same Gàngàn. Ẹ́ Ṣèyí Mákindé abẹ̀mọ̀ ní Ṣèyí Mákindé, Legacy àti Ọ̀kanlẹ́ran, orí yín ti gbálẹ̀ sẹ́ẹ̀. Wọ́n fi Yorùbá Nation threaten Ṣèyí Mákindé ní Ogun State tó wá. Ó fi Yorùbá Nation threaten Ṣèyí Mákindé ní Ondo State tó lọ. Ó fi Yorùbá Nation threaten Ṣèyí Mákindé ní Ọ̀yọ́ o, ní Ìgbòho lọ sí Ọ̀ṣun. Ó fi Yorùbá Nation, ó fi threaten Ṣèyí Mákindé ẹ ní Ọ̀yọ́, ló fà á tó fi lọ sí tó fi wá sí gbogbo state. Kódà náà fi fẹ́ lọ Lagos State. Ṣèyí Mákindé náà ló ní ó ní governor gbogbo state yẹn. Ah, no wonder, no wonder.
Ṣe rí tí ìlú kan bá ń tòrò, ọmọ àlè bẹ̀ ni ò tí dàgbà. Ẹ̀ rí i pé ọmọ àlè tó ti nú ọmọ àlè wà láwọn méjèèjì tó sọ̀rọ̀ yìí. Wọ́n pọ̀ lẹ́nu ẹ̀ bẹ́ẹ̀. Ara wọn ní Black Ant àtàwọn tó kù wọn. Gbogbo àtẹ̀wò yìí, ọmọlẹ́yìn Ìyàdúpẹ́ Onídìrí ni wọ́n o. Àjọṣe tẹ́lẹ̀ ni o. Gbogbo oníkálukú wà papọ̀ tẹ́lẹ̀ ni o. Ń gbọ́ Onídìrí dé ní gbogbo eléyìí ṣẹlẹ̀ o. Mákindé tó lọ sùn Ìgàngàn mọ́jú fún odidi ọjọ́ kan mọ́jú ni wọ́n ń threaten. Ṣé Mákindé ló sọ story eléyìí fún ẹ? Ọ̀kan lẹ́rán. I was fully involved. Èmi tí mo jẹ́ káyé mọ ibi tó jẹ́ Gọ̀gàn rè, èmi mo jẹ́ káyé mọ Wákìlì, torí gbàrà tí mo sọ̀rọ̀ Wákìlì, Ṣèyí Mákindé dá mi lóhùn látọ̀yọ̀ pé kò sẹ́ni tó ń jẹ́ Wákìlì ní Gọ̀gàn. Mo dẹ̀ gbé proof ẹ̀ jáde. In fact, ó dàrin PDP Ọ̀yọ́ State ìrú pàápàá, because Ṣèyí Mákindé bínú jáde nínú group wọn nígbà tí wọ́n show fídíò mi fún un nígbà yà wà ní gbàgede mọ̀. That was 2021. These fools, they don't know anything. I will tell you wípé ẹ ń tẹ̀sán yẹn, ẹ̀ mọ̀ kankan pa ẹ̀. Olóyè Ìgbòho ṣe Yorùbá Nation tiẹ̀, ó ṣe tinútinú ni o. Mi tẹ ní láti máa bá yín rojọ́, mi ní láti. Ó ti hàn irú ọmọ àlè tẹ́ jẹ́, ó ti fi hàn irú ọmọ àlè tẹ́ jẹ́. And ìwọ Legacy, ilẹ̀ Yorùbá níwọ̀ wà ní tiẹ̀ o. Tí o bá ṣọ́ra, tó bá ṣọ́ra, tó bá ṣọ́ra, mo gbé mi tó mọ tó ń pè ní defamation of character, wọ́n á gbé ẹ fún láìpẹ́. Ṣùgbọ́n ṣé orí wọ ọ̀kan lẹ́ran tó bá rò pé torí pé ó ti wà nílùú òyìnbó, you can say whatever you like, irọ́ ló ń pa o, irọ́ ló ń pa. Bọ́mí ní sọ jù bẹ́ẹ̀ lọ́fẹ̀ẹ́ méjèèjì bọ́. Gbogbo ayé ti ráṣìírí yín pé òpùrọ́ of highest order ni yín, irọ́ of highest order lẹ́ pa. Ẹ lọ bí àwọn, ẹ lọ sọ tẹ́ sọ yìí lọ́dọ̀ àwọn ará Gọ̀gàn. Lost tí ará Gọ̀gàn àbáwọn Ìbàràpá méjèèje, lost tí wọ́n record ní 2021 stroke early 2022, wọn ò lè gbàgbé táyé máa fi parẹ́. Ẹ wá gbẹnu gbọ̀ngbọ̀ gbọ̀ngbọ̀, ẹ ń sọ̀sọ̀kúsọ, you are fomenting nonsense lẹ́nu. Ẹ sọ tó bá yín lẹ́nu, tójú yín ò tó ẹ̀ sọ lẹ́nu. So kò sí nǹkan kan ní Gọ̀gàn. Ìgbòho kan lọ lo Gọ̀gàn fi wọlé ni. Oh God, oh God, oh God, oh God, man, oh God, man. Àṣà àwọn ará ìlú òyìnbó wà ló, oh God, man, oh God, man, orí yóò pé mẹ́, ẹ nílàkàyè mẹ́, ẹ sọ rubbish ni mẹ́, ẹ gbogbo tán tẹ̀sán yẹn kò exist mẹ́, àwọn oṣẹ́ ẹni tẹ̀lé fún nígbẹ̀jẹ̀ mẹ́. Ẹ gbádùn rárá, ara yóò yá. Ẹ máa gbé wá, àwa máa fún yín on behalf of Sunday Igboho. Irọ́ tó tóbi lẹ́ ń pa, irọ́ of highest order lẹ́ ń pa. Gbogbo òṣì tẹ́ ń ṣe yìí, ẹ fi ń fọwọ́ aago movement yẹn sẹ́yìn ni. N tó yẹ ká máa rán ọ̀tọ̀, n tá à ń rán báyìí ọ̀tọ̀. Látìgbà tí Dúpẹ́ Dagboru ti dé, n tó yẹ ká máa rán ọ̀tọ̀, n tá à ń rán sí ọ̀tọ̀. Ẹjọ́ yín dẹ̀ kọ́. Ṣe rí tí ẹran bá ti jẹ èrè, á ní kí gbẹ̀gìrì ṣàn, òun ló fà á. Otherwise ni kò yẹ kíru yìí tiẹ̀ máa sọ̀rọ̀ bí tẹ́dà bá wà. Ọlọ́run á yọ́nú sí wa.
Adéwọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú.
Arábà bí ojú tì í o, bóyá yìí wálẹ̀ wálẹ̀ ní o, àbọ̀bàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú.
Ẹ máa pé arọ́ba fi ojú tì í o, bóyá yìí wálẹ̀ wálẹ̀ ní o, àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú.
Ní oṣojú. Arábà fi ojú tì í o, bóyá yìí wálẹ̀ wálẹ̀ ní o, àbọ̀bàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú.
Ẹ̀tẹ́ kúkú mẹ́ni ẹ̀tẹ̀ ń wá, iyì kúkú mẹ́ni iyì bàròdé, ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ, ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ. Ẹ pé ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ.
Ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ.
Adéwọ̀lú ọba Adégoróyè, lèkélèké lọ́ba, ó dára níwà, inú funfun ló kún bá wọn lò. Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ.
Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ.
Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ.
Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ.
Alábòsí ara abilẹ̀ lẹ́dẹ̀, wọ́n bá wẹ̀ tán wá tún wá yíra mọ́lẹ̀. Agbéraga wọn tún gbéra sọ́lẹ̀. Irú ẹ̀ kì í ṣẹ́ ní iyì láwùjọ.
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 Ó wá yá arábà fi ojú tì í o, bóyá yìí wálẹ̀ wálẹ̀ ní o. Àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú ní oṣojú.
Arábà fi ojú tì í o, bóyá yìí wálẹ̀ wálẹ̀ ní o.
Àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀. Kábíyèsí o, ọmọ ẹ̀pá.